Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tọ́n bá wá ti pa sínú ẹ̀, wọ́n wá jẹ ìyá, wọ́n á jẹ ìyá wọn jáde. Bọ́n bá ṣe jẹ ejò yẹn tí gbogbo wọn jáde kúrò lára ejò, wọ́n kú. Kì í fi ojú kan ọmọ, kì í jèrè ọmọ. Èèyàn tán bá ti fi ejò yẹn ṣe nǹkan tán fi ṣẹ́ ẹ̀pè fún kì í jèrè iṣẹ́ ẹ̀. Kò síbi tó ń tàn máa ṣe wàhálà sí, tó bá ti kù díẹ̀ tó fẹ́ débi tó ti máa jèrè, bí kò fi ìbínú kúrò láàrin wọn, bí kò bí kí nǹkan kan ṣe kó sọ pé "Háyín", òun á tún lọ túbọ̀, òun á lọ bẹ̀rẹ̀. Ọlọ́run má jẹ́ ká pàdé ibi tí ayé ti ń dànù èèyàn rú.
Ẹ ṣe gan sir, ẹ jẹ́ kí
Àmín Jésù. Ẹ ṣé sir.
Máa ń pè Mr. Yomi.
Yeah, ẹ ṣé sir. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute. Break the silence. Ẹ káàsán sir.
Ẹ káàsán, mo kí gbogbo ilé o.
Ẹ bá wa sọ̀rọ̀ sir. Yes sir.
Ẹ káàsán. Ẹ lákọ̀ọ́kọ́ náà, I have to say a huge thank you to everyone. Ó bẹ̀rẹ̀ látòrí olórí ẹbí káfàtà, Mr. Lati. On behalf of Break the Silence Foundation, members, Board of Trustees, and our volunteers, we are saying a huge thank you for that support. We've received it and we are promising we will use it judiciously. And music is a tool, is always one of those things that often unify àwọn èèyàn, and it's also one of the things tó ń lò láti fi pass the message in the society. In the course of this struggle, this concert, this justice concert, you'll be proud that we will use it to pass the right message. And our mititi, our kan ará ilé, our kan ará oko. And I'm just going to say thank you for your motherly, fatherly support. And we will not disappoint. We are all in this together. And we will together, lápapọ̀, àfihàn sí gbogbo ayé pé Nigeria is now a country whereby the people and the society will stand up together and say, n ta fẹ́ rèé, n ta fẹ́ rèé lórílẹ̀‐èdè wa, so that gbogbo ayé lè máa fònà. So once again, thank you all for your support. Thank you, and Ọlọ́run á di fún mo ti ṣàdúrà dáadáa fún everybody lórí platform lánàá and every other places. Àdúrà yẹn mo ṣe é ṣe, ó dẹ̀ wá láti inú mi, and mo tún ṣe ládùúrà náà pé gbogbo ibikíbi táwọn ọmọ yín bá dé, gbogbo ẹ̀yin tẹ́ náwó ìrànlọ́wọ́ ẹ, tí aráyé bá gbẹ́ kòtò tó bá tẹ́ nílé fáwọn ọmọ yín, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́. Ọlọ́run á dìde, á rojọ́ tẹ́ dìde tẹ́ support this kind of a cause for a child, ẹni tẹ́ mọ̀ rí, tẹ́ rí rí, and á dìde fáwọn ọmọ yín, á dìde fẹ́yìn náà. You will not be victim of injustice. Ohun tó ṣẹlẹ̀ sí Mohbad ò ní ṣẹlẹ̀ sí kankan ní. Táwọn ọmọ yín bá rìn lọ, tó bá rìn bọ̀, tí ó bá ti ń di pé wọ́n rí ọwọ́ Ọlọ́run, wọ́n á máa rán wọn létí nǹkan, á máa rán wọn létí pé máa dúpẹ́ lọ́wọ́ àwọn òbí ẹ̀ o, máa dúpẹ́ lọ́wọ́ ìyá àti bàbá ẹ̀ o. Kí ni wọ́n ṣe? Mummy, kí lẹ ṣe? Wọ́n náà ṣe kankan ní ewu ṣe ń fòwádà irú ìtẹ́ṣe yìí. It shall be counted for them and for you on that day. Àwọn ọmọ yín ò ní pàdé alágbèédá o. Ẹni tó máa lù wọ́n pa, tó máa gbẹ̀mí wọn, tí ò tiẹ̀ nílò wàhálà yín, ọjọ́ jíjẹ, ọjọ́ àìríjẹ, ọjọ́ tó kẹrẹ yín pebi sùn lórí ọmọ ẹ, téèyàn kan máa wò pé inú ọmọ yín ń bí òun torí pé ó mọ̀wé, torí inú ọmọ yín ń bí òun torí pé ó lóhùn tó dáa, inú ọmọ yín ń bí òun torí ó dàbí pé òun láyé ń fẹ́ ẹ, tóun bá gbé ẹ̀mí ẹ̀, kò sí ní tó máa ṣẹlẹ̀. Ṣèbí Nàìjíríà yìí ni ẹ̀mí èèyàn jọ wọ́n lójú, ẹ jẹ́ kóun kọ̀ gbà tí ò ní ro wàhálà àti làákàkà yín. Ìjọ tọmọ yín máa pàdé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ò ní jẹ́ ó rìn pàdé irú wọn. Tó bá fẹ́ bá rú wọn dọ̀rẹ́ ni, Ọlọ́run ò ní jẹ́ ó rìn pàdé wọn. Ó fẹ́ wá nífẹ̀ẹ́ irú onítàn ni àní ẹni mummy ẹni tí máa fẹ́ nìyẹn, daddy ẹni tí máa fẹ́ nìyẹn, ọmọ yìí má ṣe èyí tó máa pẹ́. Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ yín pàdé irú wọn. Tó bá jọ̀lá ló máa pàdé wọn, wọ́n á rìn gbàbù míì. Tó bá jọ̀lá ló máa pàdé wọn, ẹni yẹn jàǹbá ṣe kò ní pàdé ọmọ tí yín. Ọmọ yẹn á gbègbè ayé rọrùn. Gbogbo ògo tọ́lọ́run ti kọ́ máa ọmọ yín, wọ́n á rí ayé, wọ́n á ráyé láti lo ògo wọn. Ayé ò ní dá wọn láàmú, torí lára nǹkan tó ń ta gbogbo alára ni pé ẹ wo ọwọ́ ọmọ tó lógo, ó kọrin kọrin, ó kọ track kọ track, ó gbàjọpọ̀, ó sọ di album, kò rí album yẹn perform káàkiri. Wọ́n pa tògótògó, wọ́n pa tààràtàrà. Ayé ò ní pa ọmọ wa, wọn ò ní pa tògo, wọn ò ní pa tààràtàrà. Gbogbo àwọn tó wá ń dìde, tó ń kóra wọn jọ pọ̀, wọ́n mọ̀ ní o, wọ́n ṣètè ní o, wọ́n ṣe kiri ní o, lórí online ní o, offline ní o, tó wá ń gbìmọ̀ pé ìlérí Olúwa Promise Ọládìméjì Alọ́ba kò.
Ní rí justice, ìdájọ́ òdodo tó jẹ́ pé látọ̀run lọ́lọ́run ti máa ń kọ́, òfin gan tẹ̀lé. Gbogbo ibikíbi táwọn ọmọ wọn bá dé, àfi táwọn ọmọ yẹn bá di òpó Ọlọ́run ni o, wọ́n á máa kanrú ẹ̀, wọ́n á máa kan àgbákòrú ẹ̀. Gbogbo ibi tó bá dé, tó bá ń ta justice ní 50 kọ́bọ̀, kò ní jẹ́ tiwọn, torí pé kò sí bó ṣe fẹ́ rí. Ọmọ ọlọ́mọ sì wà nù yìí, ó ti ń lọ almost 500 days. Ta ló gbàdúrà ẹ̀ fọmọ ẹ̀? So I want to say thank you to everybody that have done this. NGOs would only survive if the public come together. Máa sọ ni kò ṣe pé yóò lè pèèyàn méjì, mẹ́ta, mẹ́rin, ẹ fún mi lówó ká máa fèsì ẹ̀. Wọ́n ló fẹ́ dáṣe nìyẹn, àfẹ́mí nìyẹn. But when you engage the public, tó fa public mọ́ra, tẹjọ ṣe, àtẹni tó jẹ́ pé bóyá ₦10 lónìí o, ó fi ₦1 lẹ́ẹ̀mbẹ̀, àtẹni tó gbogbo ẹ̀, òun ló ń jẹ́ agbára àti àṣẹ. Òun ló fà á tó jẹ́ pé gbogbo ohun tá a bá fowó yẹn ṣe, ipa àwọn ò lè káyàn. Torí èmi tèmi dìde bá dé stage kan, màá béèrè pé kí ni mo tiẹ̀ ń ṣe gbogbo kí ni fún, níbo mo ti rí courage? Mo mọ̀ pé mo ohun mi ṣe, àmọ́ ó tún dé stage kan, mo àwọn nǹkan tí mo ti là kọjá lábẹ́ nǹkan ti ṣe lẹ̀. Ẹgbọ́rú bọ́ ìkan tó ń sọ, ó ní ohun táwọn ti ṣe lẹ̀ táwọn ò tí ì gbọdọ̀ sọ́nsìn. Ó ní kò ṣe ẹran ara nìkan ló máa sọ fún Yomi Fabiyi. Ó ní ó mú nǹkan míì mọ́ ni. Ẹ tó bá ti dé stage kan bẹ́yẹn, àwọn làwọn máa ṣe oògùn ló ń ṣe oríṣiríṣi. Wọ́n ní kọ́ lọ́ọ́ pa Yomi, ṣùgbọ́n wọn ò tiẹ̀ rò pé, ah, ṣé kò ṣe pé bóyá Ọlọ́run tiẹ̀ ló rán ẹni, torí pé irú wọn yẹn, ojú inú wọn ni wọ́n máa rò pé bóyá ẹran ara làwọn ń bá jàjà kadì. Fáráò ṣe jù yẹn lọ. Nígbà tó dé stage, wọn ní ta lọ́lọ́run náà. Wọ́n rí signs lóríṣiríṣi o. Òun kọ́kọ́ ń túbá, ó tún yá, ó tún ṣagídí, ó ní ta lọ́lọ́run náà. Àfìgbà tó rí pé ó parun sínú òkun pa, àní ṣègbè, àní dànù tọmọtọmọ. So I want to say thank you to this platform and I appreciate everyone and thank you all. Ìtòtí ẹ̀jọ́ lórí ibẹ̀ ni the opportunity to give me the chance to prove myself. Mo ṣe ń ṣe láti bẹ̀rẹ̀ náà lélẹ̀. Ọlọ́mọ àyíká yìí sọ wá lórúkọ tí ò ń ṣe tiwa. Àbáwo lọ wò bọ̀, ibi tí mo sì ń tẹ̀sán mọ́ yẹn náà mo sì face gbogbo ìgbésẹ̀ ọwọ́ ńláńlá tí mo gbé náà mo sì ń gbé, torí pé mi ò ní nǹkan tí mo fẹ́ ṣe. I cannot build my name for 20 something years kí wá ní kò ṣe time tí kò ṣe aláwọ̀kọ́ tí máa dá sí justice àbí human rights ìgbìyànjú lélẹ̀, kí wá ní òkè o, nǹkan eléyìí o, láàrin oṣù 6 o, mo wá fẹ́ sọ ọ́ dànù. Mo ti kọjá ẹni tó ń wówó lọ, torí iyì ti wà lára mi. So mi ìwà ni wá build orúkọ yẹn, kó wá jẹ́ pé pátákó pa yánpọnyánrin òun ni màá fẹ́ pàdánù fún orúkọ ta ti ní tó ti ń name street after wa, tó ti ń ṣe gbogbo ẹ̀. Kí lèèyàn tún fẹ́ kọ́ lọ́n ṣe fún yàn? So nídìí èyí, mo dúpẹ́ fẹ́yìn tẹ fún mi ní chance again, because èmi ò force ara mi lórí anybody. I want you to give me the chance to prove my worth. Mo dẹ̀ ń sọ ni pẹ̀lú ìkọ̀ àtìríjú. Ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ohun tí mo sọ délẹ̀ àti gbogbo májẹ̀mú máa pé lórí case Mohbad. Ẹ rí i pé wọ́n máa gentle bí okó pope. Ẹ wá rí i pé ohun tí ayé bá lọ́wọ́ sí ẹ bẹ́ẹ̀ ló ṣe rí à olótù okó pope ni okó pope gbọ́dọ̀ gbé rí. Ṣé pope gbọ́dọ̀ ní àdán ni? Pope gbọ́dọ̀ bá yọ̀ sùn. So okó pope gbọ́dọ̀ wá rọ tó bá dé látòrí èyí tó péré ẹ̀ ní lárí kíní kan yìí. Ẹ rí i pé gbogbo bí Mohbad ṣe ń ṣe,
Koko Larry.
Ó ń gbá gbogbo wọn jọ, ó fẹ́ gbá wọn jọ sójú kan. Ẹ wo iye àwọn yẹn tí mo ti dojú kọ o, ẹ wo iye ogun tí mo ti face. Meanwhile, wọ́n kàn ń ti gbogbo yẹn wá síwájú as defence mechanism pé kọ́ máa tètè súnmọ́ àwọn. Èyí tó ń sá tọ́lọ́pàá pè tó lóun ò wá, ẹ máa wòran bọ̀, ìrọ̀rùn ló máa bá dé when it is time. Kò yẹ yín, nítorí pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, òun máa ṣì wo àwọn lọ́ọ̀yà yẹn, á sọ fún wọn pé aláìdáni ẹ máa jẹ.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ.
Ohun tẹ́ máa jẹ òun lẹ̀ ń wá. So ẹ̀ ń tì mí, wọn lọ́lọ́pàá pè mí, ẹni kémi sọ fún AIG, AIG tó jẹ́ pé by police hierarchy, àwọn command méjì ló wà lábẹ́ tó gbọ́dọ̀ máa mójútó, Lagos State Police Command àti Zona àti Ogun State Command. Ẹ wá ń sọ fún AIG tó ti gba case, tó ti ń wò ó lọ pé ọmọ tó wà, ọlọ́pàá tó wà tó kéré sí ẹ ń wo case yẹn lọ́wọ́ o, a lè dẹ́ ẹ lóhùn torí pé àwọn tó kéré sí ẹ wọ́n wo case lọ́wọ́ o, ẹ lè wá alẹ́ fẹ́ wo o, kò bójú mu. Ó ń sọ bó ṣe máa ń ṣiṣẹ́ ọlọ́pàá fọlọ́pàá. And at the end of the day, gbogbo yẹn kó bá yẹ pé àṣẹ máa ṣe justice for AIG, torí pé wọ́n fẹ́ bà nǹkan tó ń pè ní Nigerian Police Force jẹ́. Àwa la ní Nigerian Police Force, kò ń ṣe àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. A dẹ̀ lè fún àwọn kan ní àyè, irú àwọn lọ́ọ̀yà tí wọn ò mọṣẹ́, tó jẹ́ gbogbo suit wọn ti ń kó ìdun.
Torí gbogbo ẹ bá wò di wọn àti gan mọ́lẹ̀ bíi ìdí ọ̀bọ, wọn ò níṣẹ́, wọn ò ní kankan, wọn ò rí case lọ ṣe kọ́ dìde, my lord, as your lordship pleases. So at the end of the day, they are messing up not just that noble institution, but what we all stand up for. And kò sí ohun tó jọ. Thank you so much, everybody, for your gift. Onílé, I'm seeing everybody. So, and whether they like it or not, èmi ò kì í báyọ̀ lérí. Irú Lárí Lárí ọmọdíà, mo ti wọ́ọ̀nù títí, ó ti ṣe bálabàla. Mo kọ petition lọ sí Pàǹtí.
Bọ́láyọ̀mí, Koko Larry lórúkọ ẹ̀, Koko Larry.
Ẹ ó ganu sí lọ sí Pàǹtí, olóòṣègùn ẹ. Mo ní lẹ́yìn tí mo kọ petition tí mo ní wọ́n dá mi lóhùn, mo ní jẹ́ ń ṣe press conference láàrin 2 weeks, pé máa ṣe press conference. Ó ti ṣe méjì láàrin ẹ̀, mò ń wù ẹ́. The next thing, ó bẹ̀rẹ̀ sí máa láìní mi. Mo tún jáde sọ pé má sọ pé mi ò dán ọlọ́pàá lò, mo ti dá wọn lóhùn bẹ́ẹ̀. Wọn ò ṣe ohun tí mo fẹ́, mi ò dẹ̀ lè force wọn, but mo ní ẹ̀tọ́ láti lọ sókè. Ibi tí mi ò lè lọ ni kí n lọ sí area command àbí kí n lọ sí ọ̀dọ̀ DPO, ìyẹn kéré sí commissioner. Ibi tí mo lè lọ lábẹ́ òfin iṣẹ́ ọlọ́pàá ni ẹni tó ju commissioner of police lọ. Kò ń ṣàrífín sọlọ́pàá. Commissioner of police lọ gbé ìdọ̀tí lọ bá gan, ó rí i pé yamayama lọ gbé wá síwájú òun, kẹtó kí bọ́ bòun lọ́wọ́, ó ti rọ́dà wọn láyẹn lọ. Ẹ wo, ẹ charge yẹn sí kóòtù. Ṣé bóun ló fi rẹ̀ lẹ́ẹ̀bí Jésù, bóun lòun bá Yọ̀mí ṣáàtì. Gbogbo ọgbọ́n tẹ bá fẹ́ dá, ẹ má fi ti ń kó bá iṣẹ́ tóun ti ń build, ó dá wọn lọ sọ́hùn. Oye, ẹ̀ wọ́n ń pè ẹ̀yìn, ẹ̀ ń sá. Wọ́n fún ẹ ní invitation, ó yọjú. Wọ́n ní kó kọ́dọ̀, wọ́n fún ẹ ní warrant of arrest, ó wà nílẹ̀. Ìyẹn ní pé ẹni tí ẹ̀ tó bá ti rí ẹ, Ọlọ́run á dẹ̀ bá ti jáde. Bí òjú kó lóun fẹ́ lọ tarun, àbọ̀ lóun fẹ́ lọ ṣan sẹ́ńbì kan, àbọ̀ fẹ́ lọ ṣàlùwàlá, bódẹ́jì orí òkè ni wọ́n fẹ́ mú lọ, torí mo gbọ́ pé ìyọkọ ẹ̀ náà wà lórí òkè. Bójú orí òkè la ká wọn mọ́, tábà tí wọ́n kọ́ wà ń bẹ̀, time yẹn ń bọ̀. So àbọ̀ mi ò ju yẹn lọ. If there is anybody tó bá ní question, I'm willing to respond to your questions before I go and do some other things. So ẹ fi wọ́n lẹ̀, àwọn ò ní káwọ́ kúrò. Láàrin yẹn, àárọ̀ la ẹ bá mi sọ fún ẹni tó bá mọ̀ rí gbogbo pé mo fẹ́ ṣe anything, mo fẹ́ ní sùúrù. Gbogbo sùúrù yẹn ò ní kọjá aago 11 láàárọ̀ la. Lẹ́yìn aago 11 tí mi bá ti rí, èmi máa tẹ pímọ́lẹ̀ o. Mo fẹ́ bẹ̀ wá látòrí platform yìí, mi ì fẹ́ gbọ́, "Ah, Mr. Yomi, ah, ẹ̀ bá wa ti wá ní sùúrù, ẹ ti fà á já jù." Máa bẹ̀ wá ni, ẹ má sọ pé torí ẹ ti support the foundation mi kẹtù wá pè mí padà, torí máa yẹn ti ṣe kí ni, ó ti wù àbàjẹ́ jù. He is a cancer. He is a terrible cancer that gbogbo wọn yẹn, téèyàn bá put one in their place, social media lọ́rọ̀ bẹ́ẹ̀ mi bá wọn ṣe. I'm not in that league. So òun mo ṣe máa bẹ̀ wá, máa rọ̀ wá, tẹni tó bá mọ̀ rí, tó bá ti di 11, kó ti yẹn gbogbo ìta sọ 11 àríró ẹ̀rí tó bá wá, màá mú wọlé.
Larry, o ti gbọ́ invitation tó fún ẹ. Have you heard the
Yeah, Mr. Yomi, ẹ jẹ́ kí n kàn sáré béèrè question kan lọ́wọ́ yín kí n tó bọ́lẹ̀.
Go ahead, sir.
Mo feel pé if the system is not changed in the police system, if you are invited by the police and you did not show up, I think they can declare that person wanted, because it doesn't take them one day before they declare Prime Boy wanted when they did not even invited him to the police station.
You are very correct. Ṣé ń gbọ́rọ̀ mi? Tẹ́ bá wo case Prime Boy, ṣé ń gbọ́ mi? Gbogbo wa àmọ́ nobody, none of us were privy to the investigation then. Àwọn tí wọ́n dẹ̀ dá orúkọ Prime Boy fún wọn, àmọ́ time tó dárúkọ, àmọ́ gbèsè tọlọ́pàá ti gbé ó tó di pé wọ́n sọ pé wọ́n náà ní kí nìyẹn ti dùn. Ẹ mute náà, Prince, ẹ mute.
Hold on, hold on, Mr. Yomi, hold on.
Okay.
Hello, sir.
Hello.
Ẹ kò ṣe ẹ jẹ́ mọ́ bínú. Ẹ jọ̀ọ́, mímọ́ ẹ pẹ́ máa ń jáde lè ní àwọn olórí burúkú. Ara ń kan wọ́n, wọ́n ń stream yín lọ́wọ́lọ́wọ́. Gbogbo kan tí Mr. Yomi sọ, gbogbo ẹnu wọn ń gbọ́. Àwọn olórí burúkú, àwọn apọkọjáyé, wọ́n ń stream yín lọ́wọ́, ayé wọn ò ní dáa, ọkàn wọn ò ní balẹ̀. Wọ́n ń stream yín lọ́wọ́, wọ́n ń gbọ́ gbogbo kan tẹ̀ ẹ́ sọ.
All right.
Àwọn olórí burúkú.
All right. Yeah, mo ń gbọ́, Mr. Yomi.
So interjection máa ń cut a line of thought.
Ẹ má bínú, ẹ má bínú.
Bóyá kẹ pick me up because I'm mo ń deliver in extempore ni, so me Níbo ni mo bá dé yẹn?
No, by Mr. Kini Prince, ó dà pé béèrè question kan. Prince.
Mo béèrè question pé ṣé ó take how many days láti declare?
Mo ti get ẹ̀ báwọn rí. So basically, àmọ́ the process of investigation, ìgbà tí information yẹn dọ́wọ́ ọlọ́pàá ń gbà yẹn pé, ah, ẹ̀hún tẹ́ ń béèrè lọ́wọ́ ọlọ́pàá o, Prime Boy o, àtẹ̀yàn báyìí báyìí ni o, kò sẹ́ni tó ní idea. Ṣé gbà tí ọlọ́pàá rí, ṣé wọ́n béèrè nọ́mbà Prime Boy? Ṣé ó ti pa nọ́mbà ẹ̀? Ṣé wọ́n try láti track ẹ̀? Ṣé wọ́n rí? Ṣé wọ́n pe ìyá ẹ̀? Wọ́n pe bàbá ẹ̀? Ṣọ́pọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n wá lọlé nígbà tó wá rí pé wọ́n rí? The essence of tó bá declare your wanted kò yàtọ̀ sí invitation. It's still an idea of bringing you in forcefully. It's a forceful apprehension. So wọ́n láti notify aráàlú pé nsìn yo, ẹni tá declare wanted, a ní ìrànlọ́wọ́ ẹ̀yin aráàlú láti wá onítàn. Ìyẹn ló ń pè ní tó bá declare your wanted, torí pé tó bá declare wanted, ọlọ́pàá ti rí pé àmọ́bi tẹ́ni wà àti wà ní ọwọ́ ara wa, bá ṣe gbọ́ information, àti lọ lé ẹ̀, àti lọ school, àti lọ bí tá mọ̀ láàrin 24 hours or 48 hours àárí. So a ní ìrànlọ́wọ́ ẹ̀yin aráàlú láti wù jáde. Tọlọ́pàá táwọn tó bá wà ní case ti Wùnmí àti gbogbo àwọn tó wà ní case n tí mo fẹ́ kí gbogbo yín mọ̀ ni pé kò ń ṣe Wùnmí nìkan ni warrant of arrest wà lórí ẹ̀. Ọlọ́pàá, àwọn ló ń ṣe ìwádìí, àwọn ló mọ reason tí wọ́n ṣe ní a ní láti rí Wùnmí yìí, a ní ti láti rí lágbájá yìí, a ní láti rí tàmẹ̀dù. Ṣé ń get mi? So it is not about her only. Secondly, kò sí pé wọ́n pè é yẹn ò ní wá. Mi ì fẹ́ mọ kéèyàn mọ president America, tó bá sọ pé ọlọ́pàá ìlú ẹ pè ẹ́, even kó jẹ́ DPO level, kó jẹ́ divisional level, ó sì gbọ́dọ̀ kọ́kọ́ down. Tó bá wá ní right tó fẹ́ claim, torí pé wọn nínú ẹ̀, wọn ò ní fún ẹ́ńgì lórí. Tó bá débẹ̀, ah, mo ní kí n ṣàlàyé fún yín ni o, mo wá torí pé mo gbọ́dọ̀ dá yín lò. Ìjọ tẹ pè mí yẹn, mo busy, but eléyìí mo ti wá ń sìn ń tẹ́ mo èmi rèé o, kí lẹ fẹ́ rí mi fún? Ṣé ń get mi? So lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àwọn kan ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, torí òótọ́ ọbẹ̀ sí gbogbo yín ò mọ̀ ní wípé àti ìyá Mohbad àtòun fúnra ẹ̀, ó ní ohun tó ti ń sọ fún ọlọ́pàá pé ẹ ẹ ṣe fi eléyìí lẹ̀, ẹni báyìí ní kẹ́ lọ mú. Ọlọ́pàá wa ń wò ní wò pé ṣẹ́yìn lẹ máa sọ ẹni tá máa mú fún wa ni ká fi kíní lẹ̀, torí pé bọ́n ṣe ṣe níjọ́sí nìyẹn. Ẹni tí wọ́n dẹ̀ ní kọ́ lọ mú yẹn, wọ́n mọ̀ mọ̀ wọ́n ti ná pitipiti owó láti rí pé wọn ò tiẹ̀ pé orúkọ onítọ̀ rárá. Àṣírí tó wà bẹ́ẹ̀ mo sọ fún yín lẹ́nu yẹn. Ọlọ́pàá wa ń wò ní wò pé ah, àti ìtọ́ ṣe ní command àti àwọn agbọ́n tó já àtàwà lórí case táwọn wo lókèrè àti ẹ̀gbọ́n orúkọ ẹni rárá tẹ́lẹ̀, báwo lẹni yóò ṣe sínú case? At the end of the day, ìwọ ọ̀yá, ẹ wo bí aláti gbàdúrà lọ́wọ́ Ọlọ́run o. Bó kí ṣe kó àmàkọ́ máa ti kíní wa bọ́ anywhere, ọlọ́mọ yẹn kí ọtí nọ́ọ̀sù bọ̀ nǹkan tó máa ba ọjọ́ ọ̀la yàn jẹ́. Ẹ wá ń sáré pẹ́ nìyẹn nìkan nìkan focus. Àwa dẹ̀ ń dúró dúró pé kò jọ́. Wọ́n máa ṣe ìwádìí tó tọ́ àti tó yẹ. Gbogbo ẹni tó wà responsible, ẹni tó wọnú ilé yẹn, tó gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn mọ́ra wọn. They know what they did to the young man, but ẹnu mi kọ́ lè máa ti gbọ́. Kò yẹ pé ẹni padà gbọ́ o. Tó bá di pé bóyá wọ́n fẹ́ fàájà, wọ́n fẹ́ ṣe yamayama, òun ló fi jẹ́ pé bó ṣe ń lọ yìí lèmi ń tẹ̀lé. Ọlọ́pàá gan fúnra wọn gan ti mọ̀ pé ẹni tó wà ní case, bàbá wọbílì whisky ni. Tá a bá ṣe ń gbégbèsè kan, èmi náà ń ga tán tẹ̀lé wọn. Tó bá sọ, tó bá lọ bí báyìí, èmi náà bá wọn gbọ̀nà ọjà lọ. Tẹ́ bá ń gbọ́ lọ sọ lọ́jà, torí bí ọ̀rọ̀ case ṣe gbàdélé, tó bá ṣe báyìí, tó bá lọ báwọn máa ṣe pé o kàn bá wọn bò ẹ ok, ẹ má jẹ́ asán síta. Níbo níbo ló dé pẹ̀? Èmi náà mo ti gbé síta lápá bí kan tí ò dẹ̀ ní tako ìwádìí wọn. That is the only way we can get justice. If not, wọ́n á fi owó rà débi pé èmi sì èmi ti dúró pé mi ò jẹjẹ pé Ọlọ́run jẹ́ ń gba owó yẹn lé ayé mi. Mo dẹ̀ ti rí lára àwọn ọlọ́pàá tó ti lérí pé Ọlọ́run ò ní jẹ́, àwọn ò ní gbarú owó ẹ̀jẹ̀ rú ẹ̀ tí bí la máa fi fọ́n ara àwọn tó gba ìkọ́nù wọn ti gbà ó ti wà nù àárẹ̀ báyìí. Kò yé yín? So lábẹ́ bó tilẹ̀ wù kó rí, the truth and justice will be served. Àwọn tó pè ẹ́,
Onílé
wọ́n mọ̀ ní àwọn tó pè ẹ́, wọ́n mọ̀ ní tó ṣe pè ẹ́. Yomi Fabiyi kọ́ ló invite, èmi kọ́. The
Mr. Yomi, mo ní question mi, sir. Ó dẹ̀ dàbí pé ó fẹ́ lọ mọ́ yẹn so that ẹ lè dá àwọn ẹ̀ papọ̀.
According to you, sir, ẹni Wùnmí nìkan kọ́ ni ọlọ́pàá invite. And up till now, bọ́n ṣe ti invite Wùnmí, à ń dúró de kó dá àwọn ọlọ́pàá lóhùn, kò tí ì dá àwọn ọlọ́pàá lóhùn up till now. Bí òun ò ṣe tí ì ráyè yẹn, ká tiẹ̀ sọ pé bóyá ó busy, táwọn ọlọ́pàá dẹ̀ mọ nǹkan tó yẹ kán ṣe fún un. Gbogbo àwọn tó kù tí wọ́n invite yẹn náà, ṣé gbogbo wọn náà ò tí ì ráyè ni? Tó bá yẹ pé gbogbo wọn ni wọn ò tí ì jọ ráyè papọ̀ tán tí ì lọ, á jẹ́ wípé wọ́n ń whine AIG, wọ́n dẹ̀ ń whine public ni ẹ get. So ṣé gbogbo wọn ni wọn ò ráyè papọ̀ ní sà, àbí Wùnmí nìkan ni ò tí ì ráyè nínú gbogbo wọn yẹn, sà?
Ìbéèrè tó dára béèrè. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ lẹ́ni ká má sọ̀hún. Ṣé mọ̀ pé Yomi Fábíyì nìkan ló wà ń bẹ̀ yẹn tó fojú fíná lẹ́nu pé wọ́n pè wọ́n, wọ́n send lawyer, wọ́n kọ gbogbo òyìnbó tó fẹ́ kọ. Èmi ò believe pé èmi kọ́ lọ́ competition against náà. Mo kọ̀ borúkọ mi, mo ṣáà orúkọ mi bẹ̀ tó kọ yánmọ yánmọ yánpọ̀ yánrin síbẹ̀, ìdí tí kò ṣe lè wá. Ṣé ń get me? At the end of the day, alọ́bẹ̀ aná gbogbo yẹn kúrò. That is out and status quo, we maintain status quo. Wunmi must come. Ntí inú èmi ṣe ń dùn ní pé even kó jẹ́ ọ̀tá mi gan, kó jẹ́ ọ̀tá mi, kó jẹ́ ọ̀tá mi pátápátá, tọ́lọ́pàá bá pè ẹ́, tí ọwọ́ ẹ bá mọ́, èmi máa advice ẹ pé wo bí ọ̀tá mi ní ẹ o, mi ò like ẹ rárá, àmọ́ nǹkan ẹ̀ kan tí mi ò mọ̀, tí mo mọ̀ pé o ò lè ọ̀tá mi ní ẹ o. Ṣé ń gbọ́dọ̀ mi? Baddest, ẹ bá mute mic yín. Ohun tí o ò lè jẹ́ lọ òun ni pé kí ọlọ́pàá pè ẹ́. Ọlọ́pàá nìkan ló ní power under the constitution of all countries to investigate criminal matters, except the attorney general and whether at the state or federal level. But ọlọ́pàá ni the main institution, and kò sọ ọlọ́pàá méjì Nàìjíríà, ẹyọ kan ló wà, and it is under the exclusive list. So wọ́n ní ìpele tí wọ́n IG, which is the first headquarters. The next is the zonal headquarters, zone wọ́n pè zone 1, zone 2, zone 3, zone 4. Àwọn yẹn ló wà tó tẹ̀lé IG. Then state command, àwọn làwọn commissioner of police, then area command, then divisional command. Ìpele tí ọlọ́pàá wà nìyẹn. Tí case bá ṣe ń lọ, tí ó bá ṣe ń tẹ́ ẹ lọ́rùn sí, you maintain with that level. Now, gbogbo àwọn tó kù yẹn, mi mo fẹ́ ṣe lélẹ̀. Ṣé ń gbọ́ mi onílé? Àárín apá abẹ yẹn, ah, ẹ kọra ẹ kà fún bẹ yẹn.
Because ká má sọ wípé bóyá ká máa sọ wípé ọlọ́pàá, ṣé kìí ṣe pé bóyá wọ́n ń deceive yín one way or the other, tó máa ní nǹkan tó fi ń bò fún yín bẹ̀ yẹn?
Wọ́n ẹ jẹ́ ká fó bẹ̀ yẹn, ẹ jẹ́ ká fó bẹ̀ yẹn, sir.
Kò sí deception pẹ́ fò ó ti yẹ yín. Tí ò bá tí débi tí èèyàn máa sọ̀rọ̀, ẹ bá jẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀, kó má ba iṣẹ́ ọlọ́pàá jẹ́. Ó ti yẹ yín. Please answer now nǹkan, please answer later ni àwọn alákòóràn. Ẹ onílé.
Okay, That's okay.
Onílé.
Ṣèbémi ni mo ní question, èwo ni please answer now? Wọ́n ti dá mi lóhùn, mo ti gbọ́ ẹ ní please answer now.
No problem, no
Ẹ power tap, ẹ̀yin èèyàn jàre. Ta ló tún ní question mi lókè báyìí? Ẹ jọ̀ọ́.
Mo fẹ́ pè pé Bàálà tí ṣàkẹ́sì bá ọ sí lára.
Ta ló ní question fún bọ́ra Yomi là ń béèrè, kó ń ṣe bọ́dá láti wọ́n ní sùúrù pẹ̀lú bọ́dá láti. Alright, tí kò bá sẹ́ni tó ní question fún bọ́ra Yomi, please, Mr. Yomi, màá fẹ́ kẹ́ tún jọ kẹ́ tún bọ̀ enlighten wa nípa on the 27th, kẹ́ dẹ̀ tún bá wa gbóhùn sí òkè fúnra ara yín dò. Àwa náà ń gbóhùn sókè níbí báyìí náà, but we want them to hear from the horse's mouth níbí báyìí. Thank you, sir.
Thank you so much. Thank you so much. First and foremost, in as we speak now, Nigerian police ò pé méjì. Ẹyọ̀kan ni, and mo fẹ́ fi dá wa lójú pé bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mi lè sọ láàárọ̀ ọ̀la o, but lọ́wọ́lọ́wọ́ bá yín sọ̀rọ̀ yìí, the Nigerian police are 100% with Justice for Mohbad crusade, and gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe níwọ̀nba tèmi ṣì ń rí lọ yìí o, in fact, wọ́n ti ṣe kọjá ohun tèmi gan sì lérò. So ẹni lọ́kàn yẹn, lọ́wọ́lọ́wọ́ yìí, ọlọ́pàá ò tí wọn ò tí ì dalẹ̀ our public. And then to the 27th event, we have a very serious outing láti achieve.
Aago 10 láàárọ̀, everybody, we should be coming together at Maryland roundabout. Àdúró ní ìdúró bí ìgbà tó yẹ pé a fẹ́ face ọ̀nà Ọjọ́ta. So anywhere you are, when you see, of course, from 10 o'clock we will have probably band sets. Wọ́n á dẹ̀ máa tẹ̀lé wa lẹ́yìn. All of us, we hold ourselves. Àwa tá bá ti wà wájú, tá bá ti tó, we move in our numbers. Aláti jẹ́ kí gbogbo ayé rí àwa èrò yẹn, àwa youth, àwa abiyamọ, pé àní ikú tó pa ẹni iṣẹ́ àfẹ́rú ẹ̀ mọ́, torí pé that kind of rally, that choice to come out, ara wa la fẹ́ fi dóòlà ẹ̀mí ara wa o, torí kò ń ṣe pé Mohbad la fẹ́ fi jí o, kò ń ṣe pé ànáwó ta fẹ́ gbà lọ́wọ́ Mohbad, kò ń ṣe pé a fẹ́ gbà nǹkan kan nu dúkìá ẹ̀. Kókó bẹ̀ ó tọ̀rọ̀ ta láti sọ fúnra wa ni pé ara wa, ọmọ wa, mo lọ́mọ o, ó lóun ní boyfriend, ó lọ kí ní ibì kan, ó lọ sí Abẹ́òkúta, ó lọ sí Ìjẹ̀bú, ó lọ sí Kwara, ó lọ kí boyfriend ẹ̀ ní London, kó ṣáà máa lọ, kó padà láàyè, kéèyàn kan máa rò pé àní màá ṣe, kò sí ní tó máa ṣẹlẹ̀. Ara wa là ń dù, ẹ̀mí ọmọ wa, ẹ̀mí ọmọ wa òun là ń dóòlà ẹ̀. Tá a bá jáde pé àní irú ikú tó pa ọmọ yìí.
Bọ́dá Yomi, wọ́n bá yín wí.
Níbo nìyẹn?
Ó yá, ń
Ẹjọ́ tí mo lè béèrè question ọgbà ẹ̀ òní.
Ó yẹ kó béèrè.
Lọ́la ti dé wa pa.
Yẹ wọ́n ń gbọ́ yín, ẹ béèrè question tẹ́ fẹ́.
Láti bẹ́ẹ̀. Hello, hello, Bùrá Yomi.
À ń gbọ́ yín, ẹ máa sọ, ẹ fẹ́ pa nǹkan tẹ́ fi ń gbọ́ wa, ṣe fẹ́ communicate pẹ̀lú.
Okay. Well, bọ́dá Yomi, question tẹ́ni yẹn béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan, ẹ̀ dáhùn question yẹn bó ṣe kẹ́ dáhùn ẹ̀. That's not my question. Wípé ṣé Wùnmí nígbà tó sọ pé wọ́n pè wọ́n pé wọ́n àwọn ẹni tó béèrè question lọ́wọ́ yẹn, ó sọ pé kí ló táwọn tó kù ò lọ, at least wọ́n tàti ẹni pé wọ́n ti warrant of arrest wà, àwọn tó kù ńkọ́? Ká sọ pé Wùnmí ò tiẹ̀ lọ, but àwọn tó kù yẹn wá ń gbọ́ pé
But ẹ gbọ́ nígbà tán sọ wípé ká skip ibẹ̀ náà, àwọn kò ń ṣe bọ̀dá láti ẹ cut phone jàre. Wọ́n ti àti ṣàlàyé fún yín pé question yẹn kò ń ṣe nǹkan tó fẹ́ dáhùn ní public. Ṣé gbogbo nǹkan la gbọ́dọ̀ dáhùn ni? Ẹ máa ṣe sùúrù náà. Ẹni tó wà níwájú leléyìí, gbogbo wa dẹ̀ believe nínú ẹ̀. Ó ti sọ fún yín pé kò ń ṣe nǹkan tóun fẹ́ sọ̀rọ̀ lé lórí ńsìn, kò ń ṣe nǹkan tó fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn. Tẹ́ bá gbàgbọ́, ẹ gbàgbọ́. Tẹ́ ẹ bá gbàgbọ́, ẹ jókòó, sit down, look, ẹ jókòó, kẹ́ máa wò bí ta fẹ́ bá dé. Thank you.
Hold on nílé, hold on nílé jọ, hold on. Kí ni ọkùnrin yìí ń wá? Hello.
Aláàjì ó dà, Aláàjì, wọ́n ti gbọ́ ẹ kí n béèrè question tèmi, ṣe bí ẹ kí n béèrè question tèmi náà láti sẹ́.
Óyá. Óyá, béèrè, óyá.
Yẹ kí n béèrè.
Óyá.
Aláàjì, yẹ kí n béèrè.
Àná yá à.
Béèrè náà.
Aláàjì ẹ sọ̀rọ̀ oní question tèmi ń sìn.
À, eléyìí ariwo tí mò ń pa nǹkan.
Ẹ béèrè kí ló ń ṣẹlẹ̀ gangan báyìí.
Sẹ́yìn kan tí mò ń try sọ ni wípé ẹ mọ̀ pé ẹ̀fọ́ àyẹn ni pé wọn ò fẹ́ sọ̀rọ̀ lórí ìyẹn, but wọ́n á mà lórí ẹ̀. So tó máa ti fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, káwọn náà máa mà lórí ẹ̀. That is by the side. Number two, ní first time tó wá sórí platform yìí, Alhaji, wọ́n ní wọ́n sọ, wọ́n bá ń sọ̀rọ̀ nípa CCTV pé ó wà lọ́wọ́ àwọn gbogbo àtàwọn travel lọ sí UK yẹn, but wọn ò show ẹ̀ fún ààrẹ CCTV láti ọjọ́ yìí náà.
Kí lẹ́yìn fẹ́ fi ṣẹ́ fẹ́ ya fíìmù ni?
Ah, ah,
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Tó bá tí wọ́n bá rí CCTV sórí online láti ní ìdí ẹ̀ ni.
Ó sú mi o.
Alhaji, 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 ẹ máa gbọ́ mi. Ẹ mẹ́ tó sọ̀rọ̀ bọ́, ẹ máa mọ̀.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ pé mo mẹ́ni tó sọ̀rọ̀ kọ̀rọ̀ tẹ́ sọ ni mò ń attend pé tó bá ní CCTV gangan, ṣé ọ̀dọ̀ wa lọ́n ti ní ìdí CCTV yẹn? Ṣáwa la ní ìdí ẹ̀ lọ́nline?
Ẹ jẹ́ engage ẹni yẹn.
Ok, ṣé question yín ni ẹ mo fẹ́ kẹ́ lọ ẹ béèrè question yín, kẹ́ wá lọ dáhùn, kẹ́ lọ dúró fún answer, kẹ́ lè gbọ́ tẹnu wọn.
Máa dá wọn lóhùn, wọ́n máa dúró.
Ó yá.
Èmi ti ẹ̀kọ́ ẹ̀sẹ̀ mẹ́bí ẹ àbúrò ẹ nínú gbogbo tí bùrọ̀ nínú gbogbo láti ọjọ́ ìtì gbogbo àwọn tó ti ń hámà lé lórí báyìí sí, kí ni the way forward gangan gangan?
Ah.
Because wọ́n lọ sí wọ́n náà gbogbo ibi tó gbogbo tí Mr. Yomi sì ń ṣe yẹn, èmi ò tí ì rí anything tó wà progressive nínú ẹ̀.
Ẹ so kò ẹ̀yin ní ẹ̀yin lè má rí ẹ kúṣẹ́ ẹ̀yin náà, ẹ tiẹ̀ bọ́ta ẹ̀yin náà ẹ wo.
Ó dáa, mo ti gbọ́.